Hello everybody, welcome back to Yoruba TV. If you're new here, you're welcome. Kindly click that subscribe button on your screen, like, comment and share this program. Auto Bola, Auto Bola, Auto Bola. Jọ kí ni problem ẹ̀ náà? Kí ni colour ti problem ẹ̀ ni? Eh? Kí ni colour? Kí ni colour problem ẹ̀? Let me tell you something. Ní pé, see, when a slight inconvenience happens, it's meant to happen. Things, it doesn't well, everything that used to go wrong used to go wrong. So many times làwọn náà ti miss the flight. À pé Buhari, à pé Tinubu, à pé gbogbo wọn náà. This is a common thing that can happen to anybody. Gbogbo èèyàn tó mọ̀ pé tó ń gbé l'Ékòó tó mọ̀ pé òun ní international flight, wọ́n á ti kúrò nílé 5 hours kó tó di pé boarding time, mo ní kí ni mo tiẹ̀ sọ yìí, 5 hours before checking time. Tó bá kọ̀ pé 12 o'clock lọ́sàn-án ní flight ẹ̀, wàá ti kúrò nílé ní 6 o'clock ní ìdájí, torí because if you live in Lagos, you have to consider traffic. I've seen so many times in Lagos tó yẹ pé àwọn èèyàn máa bọ́ lẹ́nu mọ́tò báyìí tó máa fọwọ́ wọ́ briefcase wọn lọ báyìí lọ́nà airport ni pé ah, traffic eléyìí àwọn gbọ́dọ̀ miss it, because see, everything that is meant to go wrong will always go wrong. Number one, it happens here. Àìmọye ìgbà táwa náà ti miss flight. When the checking gate is closed, you miss it. When the boarding time is over, you can even be at the kini kó jẹ́ pé ìgbà tó fẹ́ board wọ́n sọ pé o ti miss the flight, o lè wọlé mọ́, wàá bẹ̀bẹ̀ bẹ̀bẹ̀ bẹ̀ wọ́n gbọ́. I know you are stressed from your daughter's whatever, but sometimes ó yẹ kó understand pé when something is not going on right doesn't mean that anybody is against you or àwọn kan fẹ́ pa ẹ́, they are changing it, because if you see something happen about the ticket, you said you're supposed to fly on the 19th, then they send you a message on the 20th. Did you call the airline? Did you call the airline? Because you are supposed to fly on the 19th. And did you wait till 20? Because ọ̀rọ̀ ẹ̀gbọ́n kò tiẹ̀ yé anybody. Your flight is on the 19th. Why don't you go to the airport? Ó ló gba message. Is it from them? You say you are flying Air France. Is it from them? Even if you receive a message, is it from them, from Air France, or from just anybody that's trying to mingle with you, with your head or something? You know, there are so many things that sometimes you just see. If you are going to fly on the 19th, be at the airport 5 hours before your flight. If you are going to fly on the 20, because now from what you are seeing now, because it's like you wanted to fly on the 19th, they sent you a message that your flight is rescheduled for the next day on the 20. So why are you at the airport? To be frank, the flight is being rescheduled to on the 20. So why in the world are you at the airport? Auto, Joanna, oh yeah, Joe. You have to understand, I know you have been stressed for a long time. That's why I'm just taking it easy on you. You have been stressed and you are having this misfeeling. Kọ́nà ṣàánú èèyàn ṣá lórí ọ̀rọ̀ ẹ̀. That's why I did not do a show. Ọjọ́ tó jáde tó tún bẹ̀rẹ̀ sí sọ pé ẹ kíní kan ṣe kíní kan, they are using your daughter to ṣe kíní kan. I'm trying to take it slow on you, but you see this airport of a thing. Airport, you can have problem with the custom, you can have problem with immigration, you can have problem with the boarding pass, you can have problem with your name, you can have problem with anything. You can even get dragged down the plane for no reason, and they will make you miss your flight. Airport is like that. So nǹkan tó fẹ́ kó mọ̀ ni pé Auto, sometimes relax. Kò sí anybody sórí ìgbà tí ó wà lọ́wọ́ ẹ̀. Ìgbà yẹn náà sọ ẹ́ di aṣálẹ̀. Nísìnyí tó ti mọ̀ pé aṣálẹ̀ nìyẹn, nobody is coming for you. They are too busy turning another set of people to aṣálẹ̀ than to come for you wey no get anything. Look at the words that are coming out of your mouth at an airport. You are using your terrorism, they kill him, they want to assassinate you. You're using words like that that literally can get you banned from an aircraft. Do you know the extent of what you're saying at an airport? So jẹ́ pé you cannot even use the word crash or bomb.
You cannot use words like that. Àjẹ́bẹ̀, my dear, you are missing that flight. Wọn ò ní jẹ́ kó fò. You cannot say anything, the way you're just screaming at that airport, like, look at the way the staff are telling you that, o kò fẹ́ create content ni. Because you're always dramatic for no reason. If they tell you, okay, the next available flight is tomorrow, ó ti miss, ó ti miss ẹ nìyẹn. If they did not check you in, my dear, you don't miss that flight. If they not check you in, they not check you in, you don't miss that flight. So at the end of the day, okay, talk to them at the counter. When is the next available? Reschedule me to the next available flight, because I don't think Air France only take off once in a day in Nigeria. I'm not sure. I'm just saying that, compared to Emirates, Qatar and all that, maybe, I don't know. But I don't think aircraft take off like Air France at least twice in a day. So even if you meet the one for 19, the next one, pátápátá 5 hours, in fact, pátápátá 24 hours. Reschedule your ticket. Torí gbogbo ariwo tó ń pa yẹn, it's still not going to change anything if you don't reschedule your flight for the next one. If the next flight is fully booked, tí ẹ bá ẹ nìyẹn. Wàá tún dúró another third day. So you should talk to them at the counter. How much do you have to add for you to be scheduled on the next flight? Either you take it or you leave it. You still need their good grace. Because tó máa blacklist ẹ, owó tó fi ra ticket yẹn o lè má rí gbà gan. Ó sì lè take time kó tó rí gbà. Ìwọ tó sọ pé ó yáwó ra ticket, ìwọ ló wá wà ní airport tó ń ṣe rádaràda. They will refund your money after 3 days or 72 hours or 48 hours. It will not take you longer time for you to rebook another flight. Although sometimes, relax yourself. Sórí gbogbo ariwo tó ń pa, tó bá yẹ kó ti pariwo síta ìgbà tí kinní yẹn ń ṣẹlẹ̀ sí ẹ, maybe you would have been saved. But now you have nothing, so you are just screaming. And this is coming from a place of love to everybody. Táyé bá sọ ẹ́, nǹkan táyé bá sọ ẹ́ dànù máa fi bú ẹ o. This is why I'm taking it easy on you. It's not about you making it in this world. It's about tó bá tún make it tán, tó o bá tún fọpọlọ sí, life will turn you to what AUTO-BOLA is today. Tó bá make it tán, tó o forí ẹ̀ pamọ́, nǹkan tó ń pè ní forí ẹ̀ pamọ́ nìyẹn. Tó ń bẹ́ gàràgàràgàrà ìgbà, nǹkan tó yẹ kó máa rò ní pé before you make that money, kó tó rí owó, kó tó kọ́lọ́run tó gbàdúrà ẹ̀, ta ló rí? Ṣebí you work hard before you make it ni. So you should know that if no, you see nobody when you are working hard to make your money, make sure that you don't find yourself in a place full of all these people. Òun fẹ́ gbọ́wọ́ lọ́wọ́ Ashiru ni wọ́n dẹ̀ ti fi ojú ayé hàn. That's why she's now paranoid for no reason. Simple thing that happened to normal people. You are screaming Wasiu and MC. Ṣé MC ló ní Air France ni àbí Wasiu? Ṣé Wasiu gan ò ní fẹ́ ṣe ẹ̀ pẹ̀lú ṣé Air Peace àbí kíní nígbà yẹn ni? Pẹ̀lú bó ṣe mọ president tó. Ṣèbó sì come out to do public apology ìgbà tó gbọ́ṣẹ́ ẹ̀tọ́ tẹ̀ sí fẹ́ bá ní. Everybody have their own fair share when it comes to airline, irregardless of who you are. Airline, ṣé orí airline, wọ́n ṣe ń operate ní airport, ó yàtọ̀ sí every other thing. You have to be careful. You have to be careful. You're seeing a lot of things there that can get you banned for life. A lot of things where o kàn ń jábọ́ níbi rédíò. And you are not even thinking that, ah, this thing I'm saying can get me in trouble. Yes, they even told you that the words you are using can get you in trouble. Yes, it can. And at the end of the day, gbogbo ariwo tó máa ń pa, kí ló máa ń já síná? Do you used to see anybody? You call American government, you're not an American citizen. You call Canadian government, you're not a Canadian citizen. You call Nigerian government, àti ẹ̀mọ́ bí tó belong sí bẹ́yẹn. Sometimes you have to be quiet. When you are coming into Nigeria that time, àti ẹ̀mọ́ gan pé ó lọ Nigeria until tó débẹ̀ tó bẹ̀rẹ̀ sí ń constitute nuisance pẹ̀lú custom officers. Káàdé sọ, ṣebí gbogbo wa la máa ń lọ́lé. Ṣèbá mọ báwọn people ẹ̀ ṣe máa ṣe owó náà need. Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí contribute, ó dẹ̀ turn life. Ìwọ tó yẹ kó ra wọlé quietly, k'anybody má mọ̀. Kò séyàn tó ò tí ì bá jà. Ìwọ tó ń bá yàn jà lórí, mi ò mọ bí tó ti máa bá Uber driver jà lórí bíríìjì torí Ọlọ́run. Tán jẹ́ ẹ tẹ̀rù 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 náà jẹ́ ẹ lẹ̀ sórí bíríìjì yẹn. You know, sórí nǹkan tó rọ̀ ẹ́ lọ́rùn, comfort zone ẹ ní ìjà. You always create a scenario and feel like the victim and everything.
Airport doesn't care o. If you miss it, you miss it. Airport doesn't care. You have to be there. Tó bá yẹ pé boarding time is 12 o'clock, you have to be 6 o'clock, especially when you're coming from. If you are in developed country, understandable. There may not be too much traffic. But if you're not in developed country and you're in Nigeria where everything used to go wrong 24 hours, no 24 hours, 20 hours, nǹkan máa ń go wrong gini. And you have a flight, you have not confirmed the time, you said they sent you a message. Why don't you just go like 5 hours before the flight and check in? People miss their plane. Ṣe bó ó tiẹ̀ ń sọ mẹ́yẹn náà wípé kì í ṣe ó tún push blame lé lórí ó nítorí tiẹ̀ ni wọ́n ṣe deny àwọn tó kù. Auto Bola, tó ò bá sí ńbẹ̀, táwọn yẹn bá pẹ́ dé, they are going to deny them. Who are you? Mi tiẹ̀ kì í mọ̀ nǹkan tó máa ń fi rẹ̀ pè nù. Who are you tó fi rò pé torí tiẹ̀ they don't want you to fly? And another thing tí mo tún fẹ́ bèrè, hope you book two seats, because ẹ má bínú, I'm just kó má tún lọ di woro sí woro again, kó sọ pé MC ló sọ pé wọ́n sọ pé kó book two seats, bó ṣe rí dẹ̀mùdẹ̀mù bí ẹrù olè yẹn. Hope you are booking a two seat, kó má lọ fi tiẹ̀ inconvenience àwọn èèyàn tó kù. Ah, oníṣòro o. You get problem gan ni. The airline number is always there in case you want to reach out. Their website is there. They're active on kini. You have flight checker to check your flight if it was delayed or cancelled. Well, how do you people use technology now? There's flight checker now. You can check it online. Gbogbo yẹn kì í lo Google yín, àfi tẹ́ bá fẹ́ wo porn nìkan lẹ́ máa tẹ Google. This Google is for a lot of things. Àbíkẹ́ ẹ máa lọ sórí TikTok. Kì í ṣe gbogbo ìgbà ní TikTok, TikTok, Facebook, Facebook, YouTube. Sometimes use Google. Kò sí question tó o ní ilé ayé tó bá ti lè tẹ̀ sórí Google, you will get the answer. Kò sí nǹkan tó ń wá ní ayé tó bá ti lè tẹ̀ sórí Google, you will get the answer. Just type "how to check if my flight is delayed", wọ́n máa gbé nǹkan tó máa fi check ẹ̀ wá fún ẹ, and you will put your flight number and everything, and you check if the flight is still there. Tó bá ti wo flight yẹn lórí Google, ṣebí flight kí náà máa ń pè yẹn náà, ṣé Flight Aware ní àbí kíní? There's so many apps, so many sites on Google that you can check your flight from. Then you will confirm if the flight is still. I hope you are not missing the 24 hours with the 12 hours. That's where the problem is coming. Because you know this woman, she's so dramatic. This woman is so dramatic. I hope you are not missing the 24 hours with the 12 hours, and at the end of the day, you got yourself confused. You know how that thing can be now. Auto Bola, máa calm down. O ò tí kúrò Nàìjíríà, o ti ń fa wàhálà. O dẹ̀ fẹ́ lọ meet ọmọ ẹ ní kinní. As a person, oh, daughter, mo ti miss flight mi, wọn ò jẹ́ kí n fò. Then I will see you tomorrow, or I will come tomorrow. You have not even gone to where you are going to settle something, to sáré ń dá wàhálà lẹ̀. Tó bá tún dé Canada náà, wà tún bẹ̀rẹ̀ wàhálà lóríṣiríṣi. And I want to ask you some question. Àtọ́jọ́ tó ti ń pe United Nations, tó ń pe Canadian government, mélòó ló ti dẹ́ ẹ lóhùn? You know, ó ní wọ́n fẹ́ pa ẹ́. How do you just reason the worst case scenario? In fact, àwọn Wàsíù gan, they are more scared for their life than looking for ways to come after you. Àwọn tó jẹ́ pé 24/7 security náà ń kó kiri, they are always afraid pé hope somebody is not coming to attack me from behind. They are still looking for ways to protect themselves. Then here you are screaming that àwọn tó ṣì ń wọ́n náà láti máa protect ara wọn 24/7, screaming that they want to do it, they have anything with your economy ticket, economy. Okay, Auto Bola is you are the only person I know that will turn a perfectly good day into something chaotic. And I'm not saying this to Shori, you need therapy, you need massage, you need anything soft, mild, and anything that will shut your mouth. Because most of the time, when you open that your mouth, the trash that come out of it, you cannot make any sense out of it. And I'm like, if bẹ́ẹ̀ni ẹ ṣe rí gbọ̀ngbọ̀n yẹn, má bínú o, I have to say it the way it is. If that's the words coming out of your mouth, it has shown that your brain is just full of trash. I'm not dragging you, it's the truth. If what words that are coming from your mouth is oozing from your brain, right?
That means your brain is so small. Ó kàn lára gbẹ̀gìdì gbẹ̀gìdì ní bí ẹrù olè. The brain kò sí tissue paper àti nylon pure water náà kó sínú ẹ̀. The brain is so tiny and nothing. Sometimes calm down. Sorry, the peace that you are looking for aggressively, calm yourself down. Rethink your step. Ah, okay, if I've done things better, you miss the check-in time. And at the same time, you are telling the other people that it's because of you they did not check them, which is, you are even putting blame for other people. Tí o mọ̀ ẹ̀rí tẹ́ ẹ̀jọ̀ book flight the same time. Take accountability is the way forward. Bóyá nǹkan tó ṣe fún Sarah nìyẹn, bóyá o take accountability. You don't want to take accountability, you are always right. You say, ah, they said they were going to buy you if you come to Nigeria. Èèyàn mélòó ló pa yẹ? You have been in Nigeria for how many months? Causing trouble every time, every time, every time. Ta ló pa ẹ̀? Ta ló wọ ẹ wá? Kò sí anybody now. You fight with workers, you fight with colleagues, you fight with tenants, you fight with drivers, neighbors, everybody ló ti bá jà. I have not seen any place that you've gone to tó fa wàhálà. You see, peace of mind kì í ṣe nǹkan kékeré. Bó ṣe ṣe lọ, ó máa lè kú dà. Number one, bó ṣe rí mọ̀gìdì mọ̀gìdì yẹn, there are so many health problems tó máa ní. They don't need to tell me. I know there are so many health problems tó máa ṣe é lágọ̀ọ́ ara ẹ̀ bó ṣe wà yẹn. Diabetes, high blood pressure, gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn that comes with overweight. That's number one thing. And number two things, ó wá ní overweight thing no wàá tún fúnra ẹ nísinmi. Every time ló ń kọ́kọ́ ara ẹ sókè, every time ló ń ṣe kínní, every time ló wà aggressive, every time you are always stressed. You are stressed before now. Ìgbà tí Sarah ti lọ, your stress level ó high gan. Nǹkan tó dẹ̀ máa ń, that's a silent killer. Yes, that's a silent killer. Your stress level ó high. Kì í ṣe gbogbo nǹkan ní pé some people are gathering against you. No, it's not everything. It's not everything pé as they gather against me in the presence of my enemy. No. Some things is your own fault. Take accountability. Oh, I came late. Oh, I missed my flight. What's the next step? Gbogbo ariwo tó pa yẹn, you just scream for nothing. Still, they are not going to take you because of that. They are not going to take you. Okay, I missed my flight. Okay, fine. Okay, book me to the next available flight. When is the next available flight? Am I leaving the airport? Am I staying in the airport? Am I going to a nearby hotel? Do I have enough? Am I getting a refund? Am I still staying in Nigeria and booking another plane that is way cheaper or something? Am I, you know, look for solutions. Kì í ṣe gbogbo ẹni pariwo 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 pariwo. Tó bá rẹ wọlé sọ náà, Wàsíù ni. Ojú wa ló ti ṣiṣẹ́ iṣẹ́ yẹn wò tí ẹ ṣe ju oṣù kan lọ tó ti sá kúrò mẹ́ lọ́sọ̀ pé wọ́n mọ́ ẹ lójú àbí wọ́n ràn láìkẹ́ ìlú tó yẹ pé ibi ìlú tó bá wà tó bá ti lè jẹ́ dúdú. Àwọn American, Black American gan, they are facing a lot. Tó bá ti lè jẹ́ dúdú, tó wá jẹ́ ọ̀kan tó tóbi bàm̀bàm̀bàm̀bàm bẹ́yẹn tó ń jẹ́ dúdú tí ò keep fit, ah, dúdú lásán ó ti jẹ̀yà nìyẹn. Not talk of dúdú tí ò tún wá keep fit. They will automatically not want you around them. So Auto Bola, just I don't know what to wish you. I just feel like sometimes kì í ṣariwo, just let it go. Just let some things go. Let it go. If you let things go, come on now. Just let a lot of things, let it go. If you don't let it go, wàá parẹ́ ni o. Wàá parẹ́ kí àwọn Wàsíù tó pa ẹ́ o. Calm yourself down. Relax. Fọkàn ẹ̀ ń balẹ̀. Kò sí nǹkan kan tó ń lé ẹ̀. Kò sí èèyàn tó fẹ́ pa ẹ́. Kí ló tiẹ̀ ní lọ́wọ́ tó fẹ́ gbà? Kò sí. Ìgbà tó fẹ́ gbà, wọ́n ti gba gbogbo ẹ̀, wọ́n ti sọ ẹ́ di aṣálẹ̀. So this is not the time for you to be screaming. Kó fẹ́ pa ẹ́, pa ẹ́ pé kí ni kán wá lọ ra pósí àbí? Èèyàn tó bá pa ẹ́ ń sẹ̀wọ̀n ló fẹ́ ra pósí ẹ̀. Relax and take things easy. Ah, God.
See the energy you are taking back to Canada to go and meet your daughter. Things go wrong, especially in Naija. Things that can go wrong will always go wrong. That is Naija for you. Mo fi Ọlọ́run sìn ẹ́ o. Wàá débẹ̀ láyọ̀. And please behave yourself when you are with that your daughter. Behave yourself. Torí ọmọ yẹn ń sìn, ó ti mọ power ẹ̀ ń sìn. I think she already has a lawyer or something. Behave yourself. Wọ́n sọ fún yàn. It is well. Ẹ jẹ́ mọ̀ nǹkan tó bá feel about this video down below. Ẹ̀yin. God bless you. Have a wonderful day. Bye.